Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Malia, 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 Malia.
Wọ́n ní ká dáná dúró kí Naira Marley, kí Naira Marley kó kọrin. Ilé ìwọ̀n tákùn ìkàlẹ̀ wọ̀ṣọ́. Àpàṣẹ ọ̀gá wa, báwo tí ni mò ń bọ̀? Apàṣẹ kò wù kalẹ̀.
Ìsàlà oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Àgbẹ̀yànjọ oríṣiríṣi nǹkan ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
After one, original banana enter. After one, oh yeah. After one.
Ìjọba wa, àwọn náà ṣàkó bàbá. Òjò tó wọ̀ ní Ìbàdàn ló ká pátá. Ìgbà tó jó wọn dáadáa ló kọ́ pátá. Àbúrò náà kà sí, sẹ́kọ̀ọ́ mi yọ sí. Ọmọ tó sọ, wáyé àti àkíkọ́sì. Sílẹ̀ wá gáàsì, lókè kò tẹ̀sù mọ́lẹ̀. Ìjọba Jésù lùwọ̀, lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Tẹ̀sù mọ́lẹ̀. Lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Apàṣẹ tó.
Congratulations once more. Èyí náà ká máa bá mi ṣe. Èyí tó ká máa máa ṣe tiwa. Èsì àbọ̀ ìka kálíwé yọ. Èyí aláṣọ pé ló máa tó. Nígbà bójú ẹ̀ ní òkú ọ̀rẹ́ ní yàrá mi àná ló máa sọ. Tó ní àkùrọ̀ ọ̀rọ̀. Àràfẹ́ yá dáadáa. Èmi aláṣọ torí. Ọmọ àwọn ará lọ́gbọ̀n. Máa sí lára ọ̀gá ilé pèsè ògbọ́n. Ilé ọ̀gá ọ̀gá wa ìdè mi máa ń ṣá. Ebi ṣàkọlá àkọ́kọ́ lọ́wọ́ pé bá a sọ. Èsì tó bá délé bá tó ga àwọn ilé mi máa ṣá. Ọ̀rọ̀ dáadáa. Àwọn ọ̀gá lórí lẹ́yìn. Àwọn tó bá lórí lẹ́yìn tí wọ́n lọ́kọ̀ sí wá. Kí ló ló ṣe bá sọ? Òun ní gbọ̀ngàn. Àwọn tó bá lẹ́yìn lẹ́yìn òun ló pọ̀ ọ̀pọ̀ òun lè bá a sọ. Aláàbò bàbá bá. Àwọn tó bá lẹ́yìn lẹ́yìn òun ló pọ̀ ọ̀pọ̀ òun lè bá a sọ. Aláàbò bàbá. Ṣé bàtí ó jẹ́ ẹ̀kọ́? Alábí ọjọ́ ìnáwó pàṣẹ wà fẹ́ ká pàṣẹ àyíká. Pàṣẹ Chicago. Ṣé ní ọ̀pẹ ládùúgbò ìpàdé?
Yorùbá o. Àwọn English Nollywood actors and actresses. Ìjọ sí òye wọ́wọ́ lé wá. Kálọ̀ àṣà Yorùbá o. Àwọn jagunjagun nínú Yorùbá Nollywood. Ìjọ sí òye ló bẹ̀rẹ̀ kalẹ̀ o. Àwọn eminent personalities. Àwọn ọmọ òye gbẹ̀yìn àwọn. Àwọn tó ń kala fi. Akílódé. Màmá àtúntì lóní káàkiri gbogbo yìí. Kí ló ṣẹlẹ̀ náà? Ọlá ẹjọ́ ṣúgà. Kí ló ṣe mọ́ mi yìí? Ẹ omi. Omi ni òwe pé ìyá àgbà àgbà òṣèlú. Ẹ omi lè lé. Omi lè lé. Omi lè lé.
Ó dà bẹ́ẹ̀.
Ọmọ tó wà ló wà.
Ó dà bẹ́ẹ̀.
Ọmọ tó dà síbẹ̀.
Ọmọ tó dà síbẹ̀.
Ṣé iwájú lè fẹ́ sọ? Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn tún mi. Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn tún mi. Ọmọ tó dà síbẹ̀. Ojú wa dà síbẹ̀.
Iwájú lè fẹ́ sọ.
Bèbí wọ́n ní bó ṣe ń ṣe ojú yẹn, síbẹ̀síbẹ̀ ló ṣe ojú yẹn. Bèbí ò ṣe gan. Ọmọ tó dà síbẹ̀. Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn ló sọ. Àbẹ́yìn ló sọ. Ọmọ tó pọ̀ sílẹ̀. Ó ṣe kú ìlú ìgbòmù. Ìlọ́pọ̀ bí ò ṣe gan ni. Ọmọ náà ó bá sí wọn. Àwọn tá lè àgbẹ̀ntì wájú àgbẹ̀ntì.
Isi Bàbá, Big London, olóyà.
Oya kúkú, oya kúkú, kúkú, àwọn tá lè àgbẹ̀ntì.
Ọkùnrin
Òun ṣe délé ẹni bá dé, aláṣẹ délé ẹni bá. Ẹ sí, olú ọ̀hún sí. Olú ọ̀hún sí, olú ọ̀hún, olú ọmọ 2019 nípa ọ̀sẹ̀ sọ̀rọ̀ kàtà ńlá. Àyìnbó, tàbí pàṣẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Àti orí bá sì máa pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Olú ọmọ.
Ìgbé wọn bá láàánú ìyá ìlú ìbàdàn.
Àwọn onídìrí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Ẹjẹ́ rí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Rí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Bí ọlá ẹjẹ́ rí pàṣẹ pẹ́pẹ́pẹ́.
Ẹgbẹ́ wọn bá sí àyìnlọ́. Wọ́n bẹ́ wọ́n bẹ́ ọgbẹ́ ṣẹlẹ̀ ọ̀gá.
Ọkùnrin foundation, ó pọ̀ jù.
Ṣé kò mọ̀ tó lè nìkan? Ẹ̀gbọ́n rẹ̀ ṣé kò lè rí nígbà tí sí? Èyí tó sì lè náírà mọ̀ ṣe.
Ó sì lọ.
Èyí tó sì lè náírà mọ̀. Jàtó wá sí i. Ọ̀gá ọba ọba tí olóòwò sí à ìjọba o. Ọ̀gá ọba.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.